Àwọn ẹ̀yà ara kan wà tó kéré tá a lè fojú rí. Àwọn ẹ̀yà ara yìí ṣe pàtàkì débi pé àwọn ni ẹ̀yà ara yòókù rọ̀ mọ́ lágọ̀ọ́ ara. Tí àìsàn bá kọlu irú ẹ̀yà bẹ́ẹ̀, báwo la ṣe lè rí ìwòsàn? Ǹjẹ́ o tiẹ̀ ti rò ó bí irú ẹ̀yà báyìí ṣe ń rí ìwòsàn àti tí ó ṣe ń gba ìtọ́jú? Bóyá ó wàá rò ó bí ẹ̀mí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ ìwòsàn tí afọ́jú ń ríran, tí arọ ń rìn, tí ẹ̀mí èṣù ń fò jáde tàbí tí òkú ń jí dìde nípa pípe orúkọ Jésù. Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Aláyọ̀ wípé ẹ darapọ̀ mọ́ wa bí a ti ń ṣe àwárí tìfúntẹ̀dọ̀ iṣẹ́ ìyanu àti àwọn kọ́kọ́rọ́ ìgbé ayé. Ǹjẹ́ o mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ohun ìjìnlẹ̀ àti ìyanu ló rọ̀ mọ́ iṣẹ́ Ọlọ́run? Lónìí, Ọ̀mọ̀wé Kúmúyì yóò darí wa sí àwọn ohun ìyanu tí ẹ̀mí Ọlọ́run ń ṣe. Ó dá mi lójú pé irú iṣẹ́ ìyanu kan náà yìí yóò ṣẹlẹ̀ nínú ara, nínú ẹ̀mí àti nínú ọkàn rẹ.
Ẹ wo Ìṣe orí 10 ẹsẹ̀ 38, 38. Ìṣe àwọn àpòstélì orí 10 ẹsẹ̀ 38, 38. Àní bí Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti dẹ ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí. Pẹ̀lú ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ó wá sọ wípé ẹni tí ó ń kiri ṣe oore yóò ṣe oore nínú ayé rẹ. Nígbà tó bá dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, ó ní ṣíṣe oore ló ṣe fún ọ yìí. Nígbà tó bá gba ọkàn rẹ là, oore ló ṣe fún ọ yìí. Nígbà tó bá nu omijé rẹ nù, oore ló ṣe fún ọ yìí. Nígbà tó bá gbé ọ dìde kúrò nínú ọ̀gbun ìpọ́njú àti àìsàn yẹn, oore ló ṣe fún ọ yìí. Ẹni tí ó ń kiri sóore lálẹ́ yìí yóò sì dé ọ̀dọ̀ rẹ. Mo ní yóò dé ọ̀dọ̀ rẹ. Ẹni tó ń kiri ṣe oore ń ṣe dídá ara gbogbo àwọn tí èmi súnpọ́njú, ó ṣe dídá ara gbogbo àwọn afọ́jú, ó ṣe dídá ara gbogbo àwọn adití, ó ṣe dídá ara gbogbo àwọn arọ, ó ṣe dídá ara gbogbo àwọn tó ní àrùn kánsà, ó ṣe dídá ara gbogbo àwọn tó ní àrùn kògbóògùn, ó ṣe dídá ara gbogbo. Ó ń bọ̀ wá sọ́dọ̀ rẹ. Níbo ló wà? Ó ń bọ̀ wá sí ọ̀dọ̀ rẹ. Ó ìwòsàn fún ọ lálẹ́ yìí lórúkọ Jésù. Ó ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ó wà níbí lálẹ́ yìí. Agbára tí kò lódiwọ̀n tí olùdáǹdè wa. Báwo ni mo ṣe lè jẹ́ kí ó fún mi ní ìsinmi yìí? Ìmúpadàbọ̀sípò yìí, báwo mo ṣe lè rí gbà? Ìsọdọ̀tun yìí, báwo ló ṣe lè fi fún mi? Ògbé ayé òdodo yìí, ìtúsílẹ̀ yìí, kí ni n ó ṣe? Kí ni àmúyẹ tó síwájú kí n tó lè rí gbà? Ẹ wo ohun tí Olúwa sọ fún ara rẹ̀ nínú Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 17. Torí náà jáde. Ẹ̀rẹ́ eléyìí ni àmúyẹ náà tó síwájú. Òun fẹ́ kí gbogbo àjàgà rẹ kó di jíjá. Òun fẹ́ kí ìsinmi, ìtúsílẹ̀ kí ó wà fún ọ. Nítorí náà ẹ jáde, jáde kúrò láàrin wọn, kí ẹ sì ya ara yín sí ọ̀tọ̀ ni Olúwa wí, kí ẹ má ṣe fi ọwọ́ kan ohun àìmọ́ kan, èmi yóò sì gbà yín, èmi yóò tẹ̀wọ́ gbà ọ́. Orí ìhà méjèèjì níbẹ̀. Abala àkọ́kọ́, jáde. Abala kejì, èmi yóò gbà ọ́. Ní ẹsẹ̀ 18, 18, ó wá sọ pé èmi yóò sì jẹ́ bàbá fún yín. Jáde, èmi yóò gbà ọ́, ẹ̀yin yóò sì jẹ́ ọmọkùnrin mi àti ọmọbìnrin mi. Jáde, ẹ̀yin yóò sì jẹ́ ọmọkùnrin mi àti ọmọbìnrin mi ni Olúwa Olódùmarè wí. Kí ni àmúyẹ tó síwájú? Ohun tó gbọ́dọ̀ ṣe, tí olúkúlùkù gbọ́dọ̀ ṣe kó tó di wípé wọ́n lè ní ìsinmi, kí wọ́n tó lè ní ìmúpadàbọ̀sípò, kó tó di wípé ẹ ó ní ìdánilójú, ìtúmúdánilójú jáde. Ẹ wo ìwé Ìfihàn orí 18, orí 18 ẹsẹ̀ 4. Mo sì gbọ́ ohùn mìíràn láti ọ̀run wá ń wí pé, ẹ ti inú rẹ̀ jáde, ẹ̀yin ènìyàn mi, kí ẹ má bàa ṣe alábàápín nínú ẹ̀ṣẹ̀ rẹ̀, kí ẹ má bàa sì ṣe gbà nínú ìyọnu rẹ̀. Wo eléyìí, jáde.
Ó sọ fún wa, ó sọ nínú Matthew ní ìbẹ̀rẹ̀ májẹ̀mú tuntun, ó tún wá sọ nínú ìwé ìfihàn òpin májẹ̀mú tuntun, ó wá sì sọ ní gbogbo àárín méjèèjì láti Matthew sí ìfihàn bó ṣe ń jáde. Àwọn ìbùkún Ọlọ́run dájú lálẹ́ yìí, ìdáríjì dájú lálẹ́ yìí, ìgbàlà ó dájú lálẹ́ yìí, ìwòsàn ó dájú lálẹ́ yìí.
Báyìí, ọ̀rọ̀ Ọlọ́run dájú láti pín ọkàn àti ẹ̀mí rẹ níyà pẹ̀lú ìlérí ìwòsàn àti ìdáǹdè. O lè máa béèrè pé kí ni kí n ṣe? Àkọ́kọ́, ronúpìwàdà. Nípasẹ̀ ìrònúpìwàdà, jáde kúrò. Ọlọ́run fẹ́ kí o kúrò nínú ìgbé ayé àtijọ́, ìgbé ayé tí ó ti ń fà ọ́ ṣubú sínú àìsàn àti ẹ̀ṣẹ̀. Ìkejì, ní ìgbàgbọ́. Nípa ìgbàgbọ́, ṣá ti gbàgbọ́. Ó rọrùn, kò sí ohun mìíràn láti ṣe. Ìkẹta, pẹ̀lú Kristi ní ìrètí nígbà gbogbo. Ọlọ́run fẹ́ kí o ní ìrètí. Lónìí, bí o bá sì ti rí i gbà, jẹ́ kí àwọn mìíràn mọ̀ nípa ohun ńlá tí Ọlọ́run ti ń ṣe fún ọ. Ọ̀rẹ́ mi, ìgbàlà àti àtúnṣe lọ papọ̀. Mo pè ọ́ báyìí láti gbàgbọ́ kí o sì ní ìrètí iṣẹ́ ìyanu bí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì ti ń gbàdúrà ní orúkọ Jésù tí kò láfiwé.
Kí gbogbo orí wà ní títẹ̀ bá ká di ojú. Olúwa ó fẹ́ dáríjì ọ́ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó o ti dá nínú ayé rẹ. Ó fẹ́ fún ọ ní òmìnira, ó sì fẹ́ fún ọ ní ìtúsílẹ̀ pátápátá fún ẹ̀mí rẹ, fún ọkàn rẹ níbikíbi tó o bá wà. Òun fẹ́ ìdáríjì yìí, òun fẹ́ ìyà nípẹ̀kun, òun fẹ́ ìgbàlà níbikíbi tó o bá wà. Kàn na ọwọ́ rẹ sókè kò ní Olúwa, mo wà níbí, mo jẹ́ ara ẹni tó fẹ́, mo fẹ́ ìdáríjì yìí, mo fẹ́ ìgbàlà yìí. Na ọwọ́ yẹn sókè. Yóò fi àlàáfíà sínú ọkàn rẹ, yóò fi ayọ̀ ìgbàlà fún ẹ, yóò kọ orúkọ rẹ sínú ìwé ìyè ní ọ̀run. Olúwa ẹ ṣeun. Mo fẹ́ gbàdúrà fún yín báyìí, Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi. Bàbá onífẹ̀ẹ́, bàbá aláàánú ni yín. Ẹ sọ wípé ẹ ṣetán láti gba olókólókó ẹnikẹ́ni tó bá sì tọ̀ yín wá, ẹ kì yóò tánú, ẹ kì yóò kọ̀ sílẹ̀. Olúwa, gbogbo àwọn tó ti wá yìí, ẹnìkọ̀ọ̀kan wọn láì yọ ẹnikẹ́ni sílẹ̀ nínú wọn, ẹ dáríjì olókólókó ní orúkọ Jésù. Ẹnu ìrántí ẹ̀ṣẹ̀ wọn nù kúrò. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní òmìnira wípé wọn kò ní padà lọ sínú àwọn ẹ̀ṣẹ̀ yẹn mọ́ ní orúkọ Jésù. Ẹ sì jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó sàn wá sínú ayé wọn. Ojúlówó ìgbàlà látòótọ́ látọ̀dọ̀ yín kó wá sínú ayé wọn. Ẹ fún wọn ní àlàáfíà àti ayọ̀ tó ń ti ìgbàlà lẹ́yìn. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, Olúwa, nínú ayé ẹnì kọ̀ọ̀kan, nínú ọkàn kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ kí hallelujah. Olúwa ti ṣe báyìí. Mo sọ wípé a ó gbàdúrà báyìí. Bá a ṣe fẹ́ gbàdúrà kó a tó ṣe àmì tó kẹ́yìn, ọ̀nìyẹn ṣe arọ yẹn dìde, ó sì bẹ̀rẹ̀ sí í rìn.
Fausatu Ọládépò, Mùsùlùmí, ó jẹ́rìí wípé òun rò wípé ìyá òun ti kú pátápátá. Lóòótọ́, ó ti pa ojú ìyá rẹ̀ dé.
Èmi ni Fausatu Ọládépò. Mo wá láti Ìpele ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pè mí wípé ìyá mi kò lè sọ̀rọ̀ mọ́ lẹ́yìn wákàtí 2. Mo tẹ́ ẹ sílẹ̀ kí wọ́n lè fi ọkọ̀ tí ń gbé òkú gbé lọ sí mọ́ṣúárì. Nígbà tí mo padà dé, mo rí àwọn ènìyàn tí ń gbàdúrà, tí ń pe ẹ̀jẹ̀ Jésù. Màmá sì dáhùn lóòótọ́. Nígbà tí wọ́n jí, wọ́n bẹ̀rẹ̀ sí ń kígbe, "Jésù, Jésù, ẹ̀jẹ̀ Jésù." Wọ́n béèrè kí ló dé tí àwọn ènìyàn fi péjọpọ̀ tó eléyìí. A jọ ń gbàdúrà papọ̀ ni, tí èmi náà sì ń gbàdúrà pẹ̀lú wọn, láì mọ̀ pé mo ti lọ. Màmá ní kí a má ṣe sọkún mọ́, pé ìbànújẹ́ kì í ṣe ìpín òun.
Fún Màmá Alice Ọládépò, yóò tẹ̀síwájú láti máa sin Ọlọ́run bí ó ti wí pé kò sí ọ̀nà mìíràn.
Ẹ̀yin ènìyàn mi, ẹ rí nǹkan báyìí, Ẹ̀yin náà, ẹ jẹ́ ká gba Jésù lólúwa àti olùgbàlà wa, kẹ́yìn náà mọ rírì oore ọ̀fẹ́ Ọlọ́run, torí tó bá jẹ́ aláìgbàgbọ́ ni, ó lọ gbé ní tiẹ̀ nìyẹn láì ní Jésù. Torí Jésù wà nínú ayé mi lọ́lọ́run ọba fi dá mi padà. Bàbá wa Kúmúyì, wọ́n máa gbàdúrà fún un lóòrèkóòrè. Àdúrà tí wọ́n sì máa gbà fún ni pé kí àdúrà inú wọn fún àwọn ènìyàn, ní pàtàkì Fèmí tí ó jókòó yìí, má ṣe já sásán ní orúkọ Jésù.
Wàá na ọwọ́ kan sókè, wàá sì gbé ọwọ́ kejì sí orí ara rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, Bàbá onífẹ̀ẹ́ àti Ọlọ́run alágbára tí kò lè kùnà ní yín, Jésù Kristi. Ẹ jẹ́ olùgbàlà, ẹ jẹ́ olùwòsàn, ẹ jẹ́ olùràpadà, ẹ jẹ́ olùdáǹdè. Olúwa, mo gbàdúrà olúkúlùkù nísinsìnyí, ìwọ yóò gba ìwòsàn tí wọ́n nílò lórúkọ Jésù. Gba ìdáǹdè rẹ báyìí ní orúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Ìtúsílẹ̀ láti òkè wá fún ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Ojú tó fọ́ là kó sì ríran kedere. Ọkùnrin tó yarọ dìde kó bẹ̀rẹ̀ sí rìn. Àwọn tí wọ́n ní irin tá a fi di ẹsẹ̀ wọn múra tàbí àlébù kálébù tó ọwọ́ Ọlọ́run kó kàn yín báyìí. Ẹ bẹ̀rẹ̀ sí rìn dáadáa, ẹ dúró ṣánṣán, ẹ rìn lórúkọ Jésù. Adití àti odi gba ìrí ìgbọ́ràn àti ìsọ̀rọ̀ jáde. Olúwa, iṣẹ́ ìyanu kí iṣẹ́ ìyanu tí ẹnikẹ́ni nínú àwọn èèyàn yìí nílò, ẹ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ti ìtúsílẹ̀ kó bẹ́ sílẹ̀ níhìn yìí ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ilẹ̀ adúláwọ̀, lóde adúláwọ̀, ní orúkọ Jésù. Olúwa, ẹ ti ṣe, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní àgbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.